Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
It will take a lot of time to understand Lizzy, but not everyone. Fọláṣadé, má jẹ́ kó understand yẹ. N tó bá mú Bísí leprosy, o ò rí game tí Bísí leprosy gbá fún mi ni. O ò ní gbárù game yẹn fún yàn kó believe pé nìyẹn tún máa láàánú yín mọ́ láyé. Tó bá wá, màmá kó fún yẹ níbí nìyẹn ẹ ti máa gbọ́n. Bísí, ìwọ má ní kò yé ya ẹ, èmi á wá jẹ́ kó mọ̀ pé ibi nìyá ẹ ti máa gbọ́n. Tẹ bá mú victim lẹ́yìn tẹ bá gbowó tán, ah, Adé Adé sọ pé ṣùgbọ́n àná láì lọ bèèrè lọ́wọ́ àwọn ará Facebook nǹkan tó ń ṣe fún mi. Lọ bèèrè lọ́wọ́ àwọn ará Facebook pé kí náà ṣe. Esabod ó jẹ igi àṣẹ. Esabod ó jẹ igi àṣẹ yẹn, má worry, màá ń dùn gbogbo àwọn yẹn. Esabod jẹ igi àṣẹ, ó fọwọ́ pa ewu ẹ̀ lẹ́ẹ̀méje. Ẹ dẹ̀ mọ̀ pé Gistlover náà máa ń pọ̀fọ̀. Ṣe é rántí dáadáa? Ṣe é mọ̀ pé Gistlover máa ń pọ̀fọ̀? Ṣe é rántí? Gbogbo ìwà tí ò yẹ ká wù fún èèyàn, bẹ́ẹ̀ bá ti wù fún èèyàn, ẹ má expect pé ẹni yẹn náà máa treat yín bí èèyàn mọ́. You are running around like a bastard that you are. Gbogbo ìwà tí ò yẹ ká wù fún èèyàn, tí Bíbélì ní ẹ má pààyàn, Kùránì ní ẹ má pààyàn, òkú lọ́mọ ìyá tó fẹ́ pa. Ànábì òde sí láyé àbẹ́ sọ pé ẹ fẹ́ pa. Ànábì kò mọ̀ pé ẹ má treat èèyàn bí ẹranko, ẹ má bà ayé èèyàn jẹ́. Èmi gbé Kúránù wá ta fún yín. Ìwọ Esabod ló gbégi àṣẹ, ìwọ Gistlover, ìwọ ló ń pọ̀fọ̀. Ooh. You don't understand? Ní gbogbo nǹkan tẹ́ bá ń ṣe nílé ayé yìí, tó bá jẹ́ pé ìyàwó ló ní, má má treat ìyàwó ẹ̀ jù. Tó bá jẹ́ pé ìyàwó ló ní, má má treat ìyàwó ẹ̀ jù. Tó bá jẹ́ pé ọkọ ló ní, tọkùnrin yẹn bá nífẹ̀ẹ́ bí ojú, má má treat ẹ̀ jù. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ ló ní tó nífẹ̀ẹ́, tó ràn ẹ́ lọ́wọ́, tó ń ṣe dáadáa fún ẹ, má má treat ẹ̀ jù. Tó bá jẹ́ wípé adopted child ló ní àbí adopted mother, kò sí béèyàn ṣe lè bó ṣe lè súnmọ́ ẹ tó. Olórí burúkú Dọ̀kásì, Dọ̀kásì ló kọ́kọ́ wá gbẹ́bọ o. Ta ló kọ́kọ́ wá gbẹ́bọ nínú èmi àti Dọ̀kásì? Ta ló kọ́kọ́ gbẹ́bọ nínú èmi àti Esabod? Ẹ mọ iye èèyàn tẹ́sàbọ̀dù gbé ẹbọ fún. Ah, báwo ni ṣó wà? Pẹ̀lẹ́, má sọ̀rọ̀, mo wọ̀ live. Bá mi wọ àwọn aṣọ ń bẹ̀, kó wọ àwọn colours tí daddy ò tí ìwọ́dà. Bàbá ẹ̀, make you check, check ìsàlẹ̀ náà, check ìsàlẹ̀. Mo wà online, mo wà online, mo ṣe bọ́ sí online náà. Ṣé o máa dúró kí n ṣe tán àbí wàá padà wá? Mo máa pẹ́ díẹ̀, mo ń lọ, mo wà online, mo máa gbóhùn ẹ̀, má sọ. Okay love, má pè ẹ́. Okay. Ṣé you understand? Na under Lizzy here dey my ah. Ẹ gbọ́ mi, manager ní kò ṣáná sí loud, ṣáná sí loud. Kí ló ṣẹlẹ̀?
It is connect to phone kejì.
Ẹ kí ló dé tí ò wá ṣe? Fóònù kan náà wà nínú ọ́fíìsì. Ó ti eyín inú èmi àti Dorcas ló kọ́kọ́ gbẹ́bọ wá. Ẹ mọ iye ọdún tó ti ń gbẹ́bọ fún Dorcas. Ẹ mọ ẹjọ́ ṣe rántí wípé àwọn Yorùbá Nation náà wọ́n bọ̀gùn fẹ́ Sábọ̀dù náà, wọ́n bẹ́ ògùn fún àwọn Yorùbá Nation. Mo rántí gbà ẹ Sábọ̀dù lọ ta sí bàbá wa kan, wọ́n bẹ́ ògùn fún un. Ẹ tẹ́sábọ̀dù bá ń ṣe show fún àwọn bàbá wa tó jẹ́ ọba nílẹ̀ Yorùbá. So ẹ̀yin lẹ kọ́ mi. Esabod, ṣé bí wọ́n ló kọ́kọ́ kọ RIP sórí àwọn ọmọ ẹ̀? Dorcas, wọ́n ló kọ RIP sórí ọmọ ẹ̀. Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpèdè. I don't know why you are running around now. Àbí Justina Káyọ̀dé, ṣé mo kọ́kọ́ wá fún ẹ? Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé bí nǹkan kan náà fi deport ẹ láti Cairo wá sí Nàìjíríà? Àmọ́ ńgbà tọ́lọ́run sọ wípé ẹ̀ṣẹ̀ tíyà ẹ ṣe àwọn aláìṣẹ̀, Ọlọ́run ṣetán àti béèrè lórí ẹ̀. Ẹ wo lórí burúkú ọmọ onítíátà yìí, awáyé má ṣe rere.
Ọmọ onítíátà tó wà lórí Facebook yìí, ọmọ tó kú dànù láàárọ̀ yìí, ṣé ó dáa kéèyàn ọmọ àwọn ọmọ onítíátà kan ṣe bẹ́ẹ̀ pọ̀ o. Àwọn ọmọ onítíátà tán mú tán mú tán lọ ń bully àwọn èèyàn. Àwọn ọmọ onítíátà yẹn ni Gistlover máa ń rán lọ sí gbogbo location. Ṣe mọ̀ pé wọ́n ní téèyàn bá rọ́ lọ́rọ̀ èèyàn, sọ̀rọ̀sọ̀rọ̀ ló máa dà. Wọ́n sọ tiwa, wa náà máa sọ tiwọn náà. Ìyẹn ò ń ṣe bàbàrà bọ̀. Ibi tẹ́ ti ń sọ̀rọ̀ èèyàn, gbogbo àwọn ọmọ onítíátà yẹn lòun ti máa rán sí location. Òun náà máa ń mú àwọn iṣẹ́ àti tó true àti tí ò true. Ta ló lọ sọ fún Gistlover story tó kọ last pé màmá màmá dáadáa yẹn pé wọ́n lọ síbi wedding ọmọ wọn? Ta ló lọ sọ fún Gistlover? Ta ló sọ fún Gistlover?
Ọlọ́run bá bùn kó.
Kò tí ì lè sister mi ẹ ta ni ta lẹni náà tó lọ ṣe ṣóun lélẹ̀? Ta lẹni náà yọ yín sì ń dínkù ń bọ̀. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Abeg, make I change clothes, make una dey remind me. Wọ́n lábìkẹ́ do show for me TikTok. Èwo nú àwọn Àbíkẹ́? Anybody wey do show for me, I go do show back for them. Lẹ́yìn tí n bá ṣe show fún ẹ tán, nítorí ẹ bá gbé ògbé ni. Gistlover fúnra ẹ̀ dà, Esabod dà. Ṣé o ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí Esabod recently? Bá ń gbé apá Esabod tó bàjẹ́ yẹn gbé fún mi. Ó mọ̀ pé jẹ́jẹ́ mi ni máa jókòó, nítorí ìyá ẹ bá ti wọ̀n ó wọ̀n ni. Kí ló kè mí? Èwo nú àwọn Àbíkẹ́ ló ṣe show fún mi? Èwo ló ṣe show? Sórí tí n bá post fọ́tò ẹ̀ FRIP format mi, tí ìjọ tí n bá ti rí pé ó wá fún, máa kó fọ́tò ẹ̀ àti fọ́tò ọmọ ẹ̀, mo máa fi ránṣẹ́ sílùú. Ó gbọ́dọ̀ yẹ náà. Ṣé o fẹ́ bà business mi jẹ́ ni? Kí ló wá attack mi fún? Ọmọ ìta ra petrol Nàìjíríà. Ó gbọ́dọ̀ yẹ náà. Ìwọ náà nífẹ̀ẹ́ mi ló ṣe wá bú mi náà. Tit for tat ni. Ó nífẹ̀ẹ́ mi ni náà. So why tí n ṣe máa jẹ́ kó yè? Ńgbà tí Bísí leprosy gbógun tì mí, tó ẹ pé Sọjí àti Dọ̀kásì wà live, ó mọ̀ pé ogun yẹn ó tún ní bóyá máa rí. Ńgbà táwọn méjèèjì tọ́lọ́run ti palẹ̀ wọn mọ́, tọ́lọ́run ti palẹ̀ wọn mọ́. Esabod gan wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ibi tán ti ń yọ kò mọ́ òkun èjìká ẹ̀. Hypocrite lọ́pọ̀lọpọ̀ yín, hypocrite. You go to church every Sunday: "Jesus, bá mi pa èṣù, ee, gbogbo ọ̀tá tó máa ní kí n gòkè ọ̀la, bá mi pa wọ́n dànù." Tẹ bá wá rẹ́ni tó gbẹ́bọ tó bẹ̀rẹ̀ sí ní lo ṣàwòrò ikú ẹni, ee, ṣé kí n sọ wípé mi ò ṣoògùn ni? Ẹ̀yin náà ò nífẹ̀ẹ́ mi náà. Èmi tí mò ń ṣe business mi, èmi tí mò ń try láti survive, ṣé mi lẹ dìbò fún ni? Ó nífẹ̀ẹ́ mi náà. So why tí n ṣe máa ignore ẹ? Ẹ ṣe lè olórí burúkú ọlọ́mọ mẹ́fà, ọmọ mẹ́fà lélẹ́yìí bí náà, ọmọ mẹ́fà ló bí eléyìí. Bá mi mo níṣẹ́ lọ́wọ́ eléyìí, ọmọ mẹ́fà ló lórí burúkú eléyìí bí eléyìí, ọmọ mẹ́fà, bàbá mẹ́fà ló bí eléyìí, ọlọ́mọ mẹ́fà. Máa gbéṣẹ́ wá. Tó bá jẹ́ kó ṣe bó ti ṣe ṣóò fún mi rí, ó yẹ kó ti dáa fún nǹkan tó mu tí ò dáa fún ẹ. Believe ẹ, gbogbo fọ́tò àwọn eléyìí wà nílùú. Ọmọ mẹ́fà ló ní. Máa gbá àwọn ọmọ ẹ̀ wá ń sìn tẹ́ máa rí. Mo mọ̀ náà. Ẹ mọ̀ pé kíní tí mo ṣe nípa Bíọ́dún àti Wàsíù Àyìndé, ó ń dun Gistlover. Gbogbo àwọn ọmọ eléyìí kéré, máa fi wọ́n tajà ni, ọmọ tí ò níṣẹ́. Ìwọ máa ń rò pé ara olówó ni tálákà ti máa ń là. Lọ́bẹ̀rẹ̀ bíi tí Dangote ti lówó wàhálà, ara tálíkà ni. Ara tálíkà ló ti dùn jù kọ́ ló ń bless olówó. Yasin, ara tálíkà lọ́lọ́run ti máa ń bless olówó jù. Ara tálíkà ló ti dùn jù láyé kọ́ ló ń bless olówó. Máa wo tiẹ̀, ilé ọlọ́mọ mẹ́fà nìyẹn. Ìyẹn kẹ, olórí burúkú nìyẹn. Ìyẹn kẹ, mò ń bọ̀. Ẹ̀yin tó ti deport padà láti Cairo, wọ́n ti padà, wọ́n deport yín padà. Ẹ̀yin olórí burúkú, mi ò gbọ́. Nígbà táwa ń dàgbà, ẹ̀mọ́ kan tó fi kọ́ wa ni wọ́n ń jẹ́ kó yé wa pé ohun tó lówó bù sáré tó fi lówó, àmọ́ má bá wọn forí gbárí. Ìyá mi ló sọ bẹ́ẹ̀, confam dẹni. Àwọn ará Tom Jones tó bá forí gbárí, kí ni àwọn ará Tom Jones dà lẹ́nu? Esabod dà fún mi lápá Esabod jọ nítorí Ọlọ́run. Ọmọ yìí kó tó di pókú, ẹ̀yin èèyàn, ẹ má parọ́, ẹ̀ mélòó ló ti wá fún mi? Ṣé mọ̀ pé bully lọmọ yìí ṣá? Ṣé mọ̀ pé bully ni?
Do you know she actually blog innocent people? Yes or no? Let's be sincere. Ẹ wo, ẹ mélòó lọmọ yìí ti wá fún wa lórí TikTok? Ṣé ẹni tó ti tó a year or 2 years tọmọ yìí ti ń ṣe show fún wa? Ṣé mọ̀ ṣá, á ti tó 2 years kọ́nà tó wá fi kú òjijì pa. Ọlọ́mọ mẹ́fà ẹ̀, mo ní fọ́tò gbogbo ọmọ ẹ̀ lọ́wọ́, máa kó síta ìsílẹ̀. Olórí burúkú ọmọ ilé, ẹ̀yin náà ẹ wò ó. Nítorí monetization, òun ni Gistlover ń rán sí gbogbo locations. Ọmọ olórí burúkú ilé, ọmọ olórí burúkú. Ẹ̀yin náà ẹ imagine, ẹ kọ imagine kí ni mo ṣí blog lórí Facebook, kí wá máa bully, kí wá máa bully, kí máa bully àwọn àgbàlagbà tó ti achieve gan. Ṣọmọ tán bù sáríṣá sórí gbogbo ètè mi ṣe fún yìí, formality ni. Mo wá fún online, mi ò wá fún ẹjọ́. Tó bá ti wá fún mi, ẹ̀yin ẹ forí sàpáta ni ó ń lọ nìyẹn. That's why I don't go for people, tó rọ́mọ àgbà ni mí. Ọkọ mi nílé eré, mo bá gbà jẹ, mo bá gbà mu, mo dẹ̀ mọ ọkọ. I know what it takes. Mo sórí show tí mo ń ṣe, formality ni. Show tí mo ń ṣe, mo kàn fi ń dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni pé bóyá ń lọ rèé. Ẹ̀yin náà ẹ wò ó, tó bá pè sí location ló máa múṣẹ́ fún Gistlover ń rèé. Ẹ wo lórí burúkú eléyìí, ṣé mi ni mo wá fún? Kíkú tó pa ògbón wọn dànù, ṣé mi mo wá fún? Ṣé mi mo wá fún? Ẹ wo lórí burúkú, èmi kọ́ mo wá fún yín náà. Wáyé tó ṣe wá fún mi? Ọlọ́run ló máa ba tiẹ̀ jẹ́. Why can't you just leave them? Olórí burúkú, ogun ló máa pa ẹ́ tọmọtọmọ. Ògbó lórí burúkú ní why can't you just leave them all for your children? Ogun ló máa pa ẹ́, ló máa pa gbogbo ọmọ ẹ. Ẹ gbọ́, why can't I leave them so that they can continue? Tó bá jẹ́ pé Bíọ́dún ò gbé result síta, ṣé Gistlover máa dákẹ́? Tèmi ò bá jáde kí n bẹ̀rẹ̀ sí ní sọ quality Bíọ́dún fún yín, kí n bẹ̀rẹ̀ sí ní kẹ́ consider ọmọ Bíọ́dún, ṣe máa dákẹ́? Ogun ló máa pa ìwọ tó ní pé kí n dákẹ́ yẹn. Ogun ló máa pa ẹ́, ló máa pa gbogbo ọmọ ẹ̀. O ò lè lọ bá Gistlover tẹ́ sábọ̀dù, àbí o ò lè lọ bẹ́ sábọ̀dù? Ẹ ti rí nísìn, ẹ ti rí nísìn, ẹ ti rí àwọn olórí burúkú, olórí burúkú yín. Let me tell you something, it's a sign of poverty for you láti lọ máa bú ẹni tí ò ṣẹ̀. It is a sign of poverty. Ò ní bọ́m̀bẹ̀. Number one, ò rówó ṣoògùn. Number two, Ọlọ́run ò gbàdúrà ẹ débi pé Ọlọ́run máa wo mi jẹ́ ojú ẹ. Wèrè ní ẹ, ò gbọ́n. Ogun tí yẹ ẹ jà tí ó survive ni wọ́n tún tẹ́rí gbé. When you see me, when I no dey talk to anybody, you think say I mumu, àbí? I no mumu, torí ọmọ àgbà ni mí, mo mọ ibi tí mo ti ń bọ̀. Ó ti yẹ, èmi mọ bí tèmi ti ń bọ̀. When you see me, I no dey pass my boundary, I no dey pack friends. Ọmọ àgbà ni mí. Ẹjọ́ là ń bògùrò ká tó sà. Àwọn ará Tom Jones, ìjọ tó ń ṣe gbogbo wàhálà yẹn, kí lẹ rò? Ẹ pa wọ́n ti pe Lizzy lólè, wọ́n ti pe Lizzy. Ṣẹ́yìn mọ̀ pé bẹ́ẹ̀ máa jóná? Ṣé ọmọ Yẹmi tó sọnù síbẹ̀? Ṣé ọmọ Yẹmi tó sọnù síbẹ̀? Gistlover níwòyí last year, níwòyí last year, ah, níwòyí upper year, ó mọ etí Gistlover make ní per month lọ́jọ́ tèmi. Nǹkan tó ń pè ní orí nìyẹn, ọ̀dọ́ ń pè lórí nìyẹn. Ẹ wo lórí burúkú ọmọ òṣì, ẹ wò, ẹ wo lórí burúkú ọmọ òṣì. Ẹ máa gbọ́ o, èmi bá Bísí, Bísí leprosy, mo ń bá san school fees ọmọ ẹ̀. Èmi ń ṣẹ́ náírà sí pounds, mo ń fún ará UK tí mo mọ̀ pé lórí burúkú blackmailer ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ Justina, ó wá bá ń kọ́ tiẹ̀ orí ọ̀fẹ́ tí Bísí rí gbà Nàìjíríà tí wọ́n wà, tó bá rí gbà, ṣòro pọ̀ ní kúrò nílé alámọ̀? Ṣòro pé tó bá mọ Lizzy ò ní wà nílùú òyìnbó gidi, ọkọ oníṣẹ́ gidi Nàìjíríà? I don't know, I don't know. Èmi ò mọ bẹ́ẹ̀ ń ronú. I don't know, I don't just know. Ọlọ́run, Lizzy Anjorin ṣẹ́ náírà, ó ṣe sí pounds, ó fún Bísí tó ti tàjò gbé sájò. Bísí wá ní òun láṣìírí Lizzy. Máa gbọ́ o, Justina Káyọ̀dé, ọ̀run ẹrẹ, ẹ̀yin olórí burúkú ọmọ àti wọ́n ṣùbẹ́rù. Èmi ṣẹ́ náírà sí pounds, èmi fún Bísí pé káwọn ọmọ ẹ lọ sí school. Bísí wá wá sí social media, Bísí wá ní òun láṣìírí Lizzy. Ṣé o mọ̀ páṣírí Lizzy tí Bísí nìyẹn ni wo ṣe ráàánú gbà? Ó mọ̀. Ẹ wo lórí burúkú yìí, ẹ wò nísìnyìí. O ò mọ bí wọ́n ti mú fọ́tò ọmọ ẹ lọ, o ò mọ bí wọ́n mú fọ́tò ẹ lọ nítorí o fẹ́ ṣe gbẹ́nu sí torí monetization. Ṣé mo wá fún ẹ? Ṣé mo wá bá ẹ?
Ẹ wo lórí burúkú eléyìí náà. Ẹ wo lélẹ̀. Fún mi lápá Esabod sẹ́ ẹ̀. Fún mi lápá ẹ tó bá lápá Esabod kó fún mi. Ìtorí tí lọ́lọ́run ṣe dá èmi, ẹ̀yẹ́ máa gbé kádàrá yín wá. Ṣebí Lizzy lẹ́ ń bully, ojú yín ló ṣe kọ́ shopping mall, ojú yín ló ṣe bẹ̀rẹ̀ Florida Estate, Florida Estate 1, 2, 3, 4. A tún wá bọ́ sí California Paradise City. Ẹ máa bọ̀ jàre, ẹ máa gbé kádàrá yín wá. Ẹ̀yin ẹ máa bọ̀, ẹ máa bọ̀. O lápá Esabod náà.
Mo ti bí forward ẹ̀ sọ́nà yìí.
Ah, fún mi lápá Esabod. Ẹ mọ bẹ́ Esabod ṣe sanra dáadáa. Ẹ mọ bẹ́ Esabod ṣe sanra dáadáa. Ẹ mọ bẹ́ Esabod ṣe sanra dáadáa. Kó tó wá fún wa gbà yẹn. Irọ́ o, apá yẹn kọ́ rèé. Wọ́n ti gé apá Esabod. Bá ń bẹ́ẹ̀ tó ṣe gangan yẹn báyìí tó wà lọ́dọ̀. Wọ́n ti gé apá Esabod. Nígbà tí Esabod máa bẹ̀rẹ̀ ṣó pẹ̀lú mi, apá méjì ló gbé dé. You also Esabod now. Sure, mama, please, I need to see you. Eh? Gbogbo ilẹ̀ rápá Esabod náà bóyá rí gbà yẹn. Ok, ẹ wá pa Esabod. Ẹ wò ó. Ṣé bí Esabod ṣe bẹ̀rẹ̀ ṣó fún Lizzy rè? Ṣé bí Esabod ṣe bẹ̀rẹ̀ rè? Ṣé bí Esabod ṣe bẹ̀rẹ̀ ṣó fún Lizzy rè? Ẹ ṣé bẹ́ẹ̀ ẹ má rẹ́rìn. Ṣé bí Esabod ṣe bẹ̀rẹ̀ ṣó rè? Yóò bá tún bá àwọn olórí burúkú tó ń gbé yín jáde. Ọmọ tó wà ní Egypt àbí Cairo àbí kí lọmọ yẹn wà tó wà lẹ́wọ̀n yẹn. Ẹ bó ní boss lady. Ẹ bó ní boss lady, ọmọ àmọ̀ pé yẹn dà. Ọmọ kan lọ gbé fídíò ẹ̀ jáde, wọ́n náà ti release ẹ̀ lẹ́wọ̀n. Àbí? Ẹ kọ́ ọ̀rọ̀ ẹ rò pé na social media cruise. Kó tó mọ̀ pé kò ń ṣe cruise, wá rí pé nǹkan ti bà. Irú ọmọ Justina yẹn, ọjọ́ tí mo search ọmọ yẹn, ọmọ yẹn ò jẹ́ kankan. Ìyá ọmọ yẹn gangan ló ṣẹ̀yàn. Ìyá ọmọ Justina, ẹ bó ní first lady. Ẹ jẹ́ ká gbádùn eléyìí. Wetin get ah Esabod apá ẹ̀gẹ́ náà ni o. Ó dà pé ẹ ṣe kíní mọ́ kíní, ẹ bá mi yọ Bluetooth ti LG yẹn, ti LG yẹn yọ ẹjọ́. Ẹ bá mi yọ ti LG yẹn, ókè ó ti ṣe. Ẹ já gbọ́. Ẹ máa gbé lẹ́yìn sí.
John.
Ẹ máa wọ lórí burúkú yìí. Kí lórúkọ yẹn náà? Yọyín Yọyín Ṣùbẹ̀rù. Ṣé ẹ mọ̀ pé ọmọ yìí, ọmọ Yọyín Ṣùbẹ̀rù yìí, ṣé ẹ mọ̀ pé nítorí case Mohbad kò sẹ́ni tí ò tí ì lọ fún? Ṣé ẹ mọ̀ pé kò tí ì sẹ́ni tí ò lọ fún? Wọ́n ti gé lápá dànù. Ọmọ olórí burúkú Ṣùbẹ̀rù yìí, mò ń bọ̀. Ọmọ yìí. Olórí burúkú. Ẹ wò ó lọ jí bàtà. Ẹ rí, ó lọ jí bàtà. Ẹ wo rí, ẹ wo lórí burúkú ṣe rí. Àwọn ọmọ kò níran, kò ṣiṣẹ́ rí jọ́ tó ti dáyé. Ẹ wo lórí burúkú. Ó lọ jí bàtà, wọ́n fún wèrè nígbàrún. Ẹ wo, ẹ wò, omi ẹkún ló dà sí gbogbo aṣọ yìí. Ẹ wo lórí burúkú ọmọ. Ẹ wo lórí burúkú. Ẹ wo ẹni tán lọ gbé wá kó wá bú Lizzy. Ẹ mọ̀, ẹ máa mọ, ẹ mọ̀ kóhùn ni. Ẹ mọ̀ Yọyín. Ẹ mọ̀ Yọyín Ṣùbẹ̀rù olórí burúkú. Kí ní iPad tán fi wo kókó mẹlọ̀ rẹ lọ́wọ́ ẹ̀. Ẹ wo lórí burúkú, ẹ wo orí wèrè. Ẹ wo orí olóṣì, orí tí ò sọre. Ẹ wo. Kí ló dé tẹ̀yẹ ṣe báyìí? Bá mi pín ní nọ́mbà Tiwa Tọ́pẹ́, nọ́mbà ọ́fíìsì wàdà. Ẹ má rẹ́rìn. Ẹ bá rẹ́rìn máa bínú. Bá mi pín ní nọ́mbà mi sí orí Instagram.
Àjẹkùn Nurse Alice mi ní wáyé tí ẹ ti rí kókó mẹ́lọ̀ ló gbé dání nínú ilé àkọ́kù. Ẹ wo lórí burúkú ọmọ, ẹ wo ọmọ tó tún lọ gbé wá. Ẹ kéré ẹ̀yin náà, ẹ̀wọ̀ ẹ̀yin èèyàn, ẹ jọ ẹ wọlé, mo kàn fọlọ́run bẹ̀rù. Ẹ wo ohun tí Gistlover lè gbé wá kó wá bú mi. Ẹ wo ohun tí Gistlover lè gbé wá kó wá bú mi. Ẹ wo gògógóró, ẹ wo gògóró tó ti tán. Ẹ wo ṣẹ́rí, mi ò gbọ́ rí. Ó tún wá mú ìgò. Ẹ wo gò lẹ́nu ọ̀nà, ẹ wo gòńbí, ẹ wo gòńbí, ẹ wo ẹ̀yin náà, ẹ wo ẹ tí Gistlover lọ gbé wá nìyẹn. Ṣẹ́yìn tẹ́ ń sọ pé justice for Mohbad rè, abẹ́ ń gbowó lẹ́yìn tẹ́ ẹ pa ọmọ ọlọ́mọ tán, lẹ́yìn tẹ́ ẹ pa ọmọ ọlọ́mọ tán. Ìwọ náà wò ó, lè make ẹ̀ tó máa fi kú àti your age. Ìwọ náà wò ó, gbé sí ayé wọ́ọ̀lù tó dúró sí bó ṣe sán, ó lè make ẹ̀ mọ̀. A ló sọ fún mi, olóhùn adági ìyá òun lọ sí depression. Mi ò gbọ́rú ẹ̀ rí. Ẹ wò, ẹ wo lórí burúkú, wọ́n ti dófùrọ̀ wèrè. Ẹ wo bó ṣe kọ́ ẹ́sì. Ẹ wo lórí burúkú, wọ́n ti dófùrọ̀ wèrè. Gbogbo ọmọ àdúgbò ló ti bá sùn tán. Ẹ wọ wèrè, níbo lẹ ti rọ́kùnrin kó dúró lọ́sàn gangan yọyín? Ẹ wo dúró, ó wá dúró bíi w àyàyà yàjíkìn sọnù. Ẹ wo ọmọ wèrè, ẹ wo orí ejò yọyín títí ẹ níná yọyín ṣùbẹ̀rù. Ẹ wo yọyín ṣùbẹ̀rù, ẹ wo olórí burúkú tí ẹ gbọ́. Ẹ wo belt tó lórí burúkú lu ẹ̀yìn èèyàn. Ẹ wo bí ìyá ṣe jẹ belt. Ẹ wo belt, ẹ wo belt, ẹ wo tí ẹ wá gbọ́ná bẹ́ẹ̀ ló ṣe lẹ́pọ̀n rárá. Gbàgbọ́ dàpọ̀ fún ẹ. Ẹ̀yin èèyàn, kọkùnrin dẹ̀ lo belt. Ẹ wo belt ẹ bó ṣe wọ depression. Ẹ wo belt ti wọ depression. Ẹ wo, ẹ tẹ kọkùnrin tiẹ̀ wọ ṣòkòtò bẹ́ẹ̀ náà ni ó ní orópọ̀n ni. Ẹ wo